Bí a ṣe ń bá bọ̀, ọ̀rọ̀ nípa ìwé mímọ́ ẹ̀sìn ìbílẹ̀, ìwé mímọ́ ọ̀rọ̀ Olódùmarè, òun là ń bá bọ̀ lánàá. A ti sọ̀rọ̀ nípa àbáláyé. A ti mọ̀ pé kì í ṣe nǹkan tí a bá lọ́wọ́ àwọn bàbá wa là ń pè ní àbáláyé. Àbáláyé ti wà ṣáájú nǹkan tí àwọn baba ńlá wa bá láyé, táwa náà bá láyé, àwọn irúnmalẹ̀ gangan, nǹkan tó ń ṣe, bọ́n ṣe ń ṣe, ìgbọràn tí wọ́n ń ṣe sólódùmarè, òun là ń pè ní àbáláyé. Ìfẹ́ Olódùmarè tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí Olódùmarè, ìta bá lọ́wọ́ àwọn irúnmalẹ̀, òun là ń pè ní àbáláyé. A ti sọ̀rọ̀ nípa pé àwọn irúnmalẹ̀ yìí, wọn kì í jọ́sìn ara wọn. Àwọn náà ní Ọlọ́run. Olódùmarè ní Ọlọ́run wọn. Wọn kì í dá nǹkan ṣe lẹ́yìn Olódùmarè. Ìgbọràn wọn, Olódùmarè ni wọ́n ń ṣègbọràn sí. Ìfẹ́ Olódùmarè ni wọ́n ń ṣe. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n á béèrè. Ọ̀rúnmìlà ní gbogbo àwọn irúnmalẹ̀ yẹn lọ ń bá, tó máa bá wọn béèrè lọ́wọ́ Olódùmarè gẹ́gẹ́ bí chief priest Olódùmarè. Á sọ bó máa ṣe rìn fún wọn, bí nǹkan máa ṣe, bó ṣe tọ́ àti bó ṣe yẹ, bí Olódùmarè, nǹkan tí ó jẹ́ ọkàn Olódùmarè nípa àwọn ọ̀ràn kan. Wọ́n á béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà á dẹ̀ ṣàlàyé fún wọn báyìí, báyìí, báyìí nìkan ṣe ṣe. Gbogbo wọn sì ni wọ́n jẹ́ onígbọràn. Wọ́n ń tẹ̀lé ìlànà àti ìgbésẹ̀ tí Olódùmarè bá ní kí wọ́n gbé. Èyí tí kò bá ṣe ẹbọ, tí kò ṣe ètùtù, tí kò ṣe gbọràn sí àṣẹ Olódùmarè láti ẹnu Ọ̀rúnmìlà, àwọn àkọsílẹ̀ ọ̀rọ̀ Olódùmarè tó wà nínú ìwé mímọ́ ọ̀rọ̀ Olódùmarè, ó fi wọn àwọn àbájáde ẹ̀. Èyí tó ṣègbọràn, tó ṣe ẹbọ, tó ṣètùtù, tó ṣe bí Olódùmarè ṣe fẹ́, a tún rí nínú àkọsílẹ̀ ọ̀rọ̀ Olódùmarè yìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí jẹ́ ìlànà àti ipa tó yẹ káwa náà máa tọ̀ lónìí. Tí a bá yàbàrà kúrò nínú nǹkan tí a bá lọ́wọ́ àwọn irúnmalẹ̀ yẹn, tá wá padà bẹ̀rẹ̀ sí ní sin àwọn irúnmalẹ̀ fúnra wọn, tí a ò sin, tí a gbàgbé Olódùmarè, tí a ò tẹ̀lé àwọn àṣẹ ìtọ́ni látọ̀dọ̀ Olódùmarè, a ti yàbàrà kúrò nínú nǹkan tá à ń pè ní àbáláyé nìyẹn. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àbáláyé, à ń sọ̀rọ̀ nípa nǹkan tí àwa bá táwọn irúnmalẹ̀ ń ṣe ni. A ti sọ̀rọ̀ nípa pé Ọbàtálá, òun là ń pè ní òrìṣà ńlá, kò jọ́sìn ara ẹ̀. Ọ̀rúnmìlà, òun là ń pè ní Ifá, kò jọ́sìn ara ẹ̀. Nígbà tó wà láyé kò jọ́sìn ara ẹ̀. Ìfẹ́ Olódùmarè ni gbogbo wọn ń ṣe. Ìfẹ́ Olódùmarè yìí, òun là ń pè ní àbáláyé. Ìwé mímọ́ ọ̀rọ̀ Olódùmarè tó jẹ́ ti ìsìn ìbílẹ̀ ló máa fi kúlẹ̀kúlẹ̀ àwọn ìrìn àjò àwọn irúnmalẹ̀ yìí, ló máa ṣàlàyé ẹ̀ ní fínífíní. Ìrìn àjò wọn látọ̀run, ìgbésí ayé wọn láyé, ìrìn àjò wọn padà sọ́run. Ibo ni wọ́n wà báyìí lónìí? Ṣé wọ́n sì wà lórí ilẹ̀ ni? Àwọn kan tiẹ̀ máa ń lérò pé bóyá àwọn tó jẹ́ olúwẹri, wọ́n wà nínú omi. Wọ́n máa ń rò pé bóyá nígbà tí wọ́n bá ti lọ sódò láti lọ bọ olúwẹri tàbí tí wọ́n bá lọ ṣe ètùtù kan, wọ́n ń rò pé bóyá àwọn olúwẹri ni àwọn ń bá sọ̀rọ̀. Nígbà tí wọ́n bá rí àǹjọ̀ní kan tó jáde láti inú omi, wọ́n á rò pé bóyá àwọn olúwẹri wa ni, àwọn irúnmalẹ̀ wa. Rárá o. Nínú ìwé mímọ́ ọ̀rọ̀ Olódùmarè tó jẹ́ ti ìbílẹ̀, tó jẹ́ odù Olódùmarè, láti rí i pé gbogbo àwọn irúnmalẹ̀ yẹn ti padà sọ́dọ̀ Olódùmarè. Wọ́n ti padà sọ́dọ̀ Olódùmarè. Igba irúnmalẹ̀ olùkọ̀tún, Igba irúnmalẹ̀ olùkùsì lọ́wọ́ ọ̀tún àti lọ́wọ́ òsì Olódùmarè ni wọ́n wà. Gbogbo wọn wà lọ́dọ̀ Olódùmarè lọ́run. Kò sí àwọn irúnmalẹ̀ wa kan tó wà nínú omi. Kò sí èyí tó wà nínú òkúta. Kò sí èyí tó wà nínú igi. Àwọn agbára tí à ń rí lónìí tí àwọn irúnmalẹ̀ yìí fi sílẹ̀, ó jẹ́ àwọn agbára tí àwọn irúnmalẹ̀ ń lò nígbà tó wà láyé, tí wọ́n wá fi sílẹ̀ fún wa, tí wọ́n kọ́ wa bá ṣe máa máa ṣe wọ́n. Tó bá dàbí pé nǹkan fẹ́ ṣe kíní, nǹkan tá a máa ṣe, àti pé ẹ̀tọ́ tó yẹ ká máa ṣe déédé kí gbogbo nǹkan lè máa tùbà kó máa tùṣẹ, gbogbo ẹ̀ ni wọ́n ti fi sílẹ̀ fún wa. Tí a bá ń pe àwọn irúnmalẹ̀ yẹn níbí lónìí, tí a fi orúkọ wọn ń gbàdúrà, tá a fi ń béèrè lọ́wọ́ Olódùmarè, àṣẹ àdúrà tí à ń gbà yẹn àtọ̀run ló ti máa ń wá. Ọ̀run là ń gbàdúrà sí, torí gbogbo àwọn irúnmalẹ̀ yẹn wà lọ́run. Ọ̀run yẹn gan-an ni a ti ń fi àṣẹ sí gbogbo àdúrà tá a bá ń gbà láyé. Kì í ṣe pé irúnmalẹ̀ kan wọnú igi, tí irúnmalẹ̀ kan wọnú omi, tí irúnmalẹ̀ kan tó wà nínú òkúta, kì í ṣe bẹ́ẹ̀. Ó kàn jẹ́ àwọn agbára wọn, agbára táwọn irúnmalẹ̀ yẹn ń lò bí òògùn ìbílẹ̀ náà ni. Nígbà táwọn wà láyé tí wọ́n já lágbára, wọ́n ní àwọn nǹkan àmúṣagbára. Àwọn nǹkan àmúṣagbára wọn yẹn, èyí tá lè fi béèrè, tá lè fi bá Olódùmarè sọ̀rọ̀, ká gbàdúrà, ká ṣèwúre kí Olódùmarè gbọ́. Èyí tí ó lè ṣamọ̀nà wa, tọ́nà wa, irú bí Ọ̀rúnmìlà ń sìn, bó ṣe máa ń bá Olódùmarè sọ̀rọ̀ lójúkojú tí ó ń bá, tó ń gba ọ̀rọ̀ tààràtà látọ̀dọ̀ Olódùmarè. Àwa tí a jẹ́ ajogún wọn yìí, a lè má lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa máa máa lo àwọn agbára yẹn láti fi mọ̀, láti fi béèrè àti láti mọ àwọn ojútùú sí àwọn ìṣòro